Ọ̀nà yìí kò dáa, wọ́n jọ kọ́ jọ̀ kọ́ bá a ṣe.
Ẹ wo school bíi mẹ́fà lání Òkè Yẹ̀kẹ́, Nawarudeen, ṣe wo general hospital náà, kóòtù náà wà ń bẹ̀.
Kọ́nà tó lọ sí kóòtù rí báyìí, táwọn adájọ́, àwọn adájọ́ ìlú tó ń gbà, ṣé lè make sense? Kò dáná.
A ní ìdí yín bó dẹ̀ jẹ́ pé granite lásán lè máa bá wa dà lẹ́sìgbẹ̀ yẹn, àwa là ń ṣe every Sunday.
Àwíkòǹkò ìròyìn, Àwíkòǹkò kì í fọ̀rọ̀ sábẹ́ wọn sọ ò, ìròyìn Àwíkòǹkò.
Orúkọ mi ni Miss Ọlátúnbí Nawarudeen. Bíbá yìí, ọ̀nà yìí kì í ṣọ̀nà tó dáa mọ́ rárá because mo ti wà ní ṣọ́ọ̀bù yìí, ó ti pẹ́ ọ̀nà yìí tẹ́lẹ̀, so ọ̀nà tó ń move dáadáa ní ìsìn gbogbo ẹ̀ sí dá. Bírú last week nísìn, ọ̀kadà bíi mẹ́ta ló ṣubú. The same time, àárọ̀ ọ̀kadà àti márúwá, ẹ̀wọ̀n ọmọ school ń gbà mí nà àti sọdá, ó máa difficult fún wọn máa ní láti mọ́mọ́ mi sọdá ni.
Orúkọ mi ni Mr Idris Aloma. Ọ̀nà Nawarudeen, ọ̀nà ibiṣẹ́ tiwa ni tá à ń gbà lójoojúmọ́ láti bí ọdún 3 ń sìn. Ó tẹ̀ tí wá di ìdàkudà débi pé ojoojúmọ́ là ń lọ ilé mẹkáníìkì kápá yọ, kí shaft bàjẹ́, kí full light jábọ́.
Láti ilẹ̀, every Sunday náà la máa ń tún ṣe.
Ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ láàrin ìlú, and is a major road to Kuto, and Kuto happens to be one of the biggest or the largest market in Ogun State.
Ọ̀nà Nawarudeen sí Ìṣàbọ̀ tí ò da yìí, wàhálà pọ̀ ń bẹ o, torí àwọn mọ́tò yẹn rán one way ni wọ́n máa ń gbà. Àgàgà ọjọ́ Kútọ̀, àwọn mọ́tò kan lọ kálùbọ́sà àti mọ́tò oríṣiríṣi tó jẹ́ lẹ́rù ńláńlá, àwọn tipper yẹn, ọ̀nà one way náà máa ń gbà. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ bá wa tún ṣe o, ẹ ṣàánú àwọn ọmọ wa. Ẹ mọ̀ pé school méjì ló wà ń bẹ̀ yẹn. Táwọn ọmọ yẹn bá jáde tàbí wọ́n ń lọ school láàárọ̀ báyìí, àti wọ̀tún wòsì ó rọrùn fáwọn ọmọ yẹn o.
Kútọ̀, kò síbi tí wọ́n ti mọ̀ all over Nigeria. So báwo ni ọ̀nà Kútọ̀ láti Nawarudeen, if you are coming from Yànà Mọ́ṣúárì, máa rí báyìí, starting from junction Òkè Ìjẹun yẹn tẹ́ fi máa dé Ìṣàbọ̀, dé Kútọ̀ gan pàápàá, is uncalled for. Adẹ̀ níjọba, ibi táwọn fi 5 minutes rìn láti junction Òkè Ìjẹun yẹn, àti ń lo 35 minutes, one hour. Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Ẹ bá wa sọ fún ìjọba, wọ́n tẹ̀sí lè bá wa pa léètì.
Mo tẹ̀ tún wo iwájú ń bẹ̀ yẹn, àtúrí nínú àwọn honourable wa tó ń ṣojú wa l'Ábùjá, torúkọ wọn jẹ́ Àfò, tó ní ọ́fíìsì ní Nawarudeen bí báyìí. Tẹ́ bá débi ọ̀dùnwájú ọ́fíìsì wọn, sísàlẹ̀ gẹ̀rẹ́gẹ̀rẹ́ ọ́fíìsì wọn, ó máa di tó ká máa gbọ́kọ̀jú omi kọjá ń bẹ níbi tó mi pẹ̀ tó pọ̀ dé. Àbíkẹ́ ṣàánú wa nílùú yìí, àti àlè máa gbé ojú omi kọjá lọ́nà. Ọ̀nà tí bàjẹ́ gan, ṣá máa gbé ojú ọmọ ọkọ̀ ojú omi kọjá níbi tí mọ́tò ń gbà ní. Ẹ̀yin ìjọba, ẹ ṣàánú wa o.
This road is more than 40 to 45 years, so tíjọba ò bá tẹ̀lé reconstruct ẹ̀, kán bá wa tún ṣe náà, kán bá wa patch ẹ̀. It's affecting our business too because we are having low patronage now. Yes, many people are not coming or passing through this place because wọ́n mọ̀ ìpọ́nà yẹn ò dáa.
A máa wà ní títì like one hour ní rí mọ́tò ń gbà mí. Ọ̀kadà gan, ó risk fún wọn láti máa rìn lọ́nà bíbá because ọ̀kadà máa ń gbéyàn náà ṣubú ni.
Ẹni bá ń lọ láti Ìgbàdé, ó bá lọ sí Ìjàyè, ó máa pẹ́ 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 kó tó rí mọ́tò. Yẹ kó rí bẹ́ẹ̀.
Even to our surprise, Ìṣàbọ̀ tó jẹ́ that the third arms of government, judiciary, àwọn náà bí tó ń gbà rè Ìṣàbọ̀ of all matter, kọ́nà tó lọ sí kóòtù rí báyìí, táwọn adájọ́, àwọn adájọ́ ìlú tó ń gbà, ṣé lè make sense? Kò dáná. Lójú ọ̀nà táwọn sọ Ìṣàbọ̀ yìí náà ní about six government school wà ń bẹ̀, both secondary and primary school. Mẹ́fà ló wà lójú ọ̀nà yìí, mo lè kà fún yín.
Nawadi Primary School, Reverend Kuti Primary School, Okeyeke Primary School, St Joseph Primary School. Ká tó máa wá sọ̀rọ̀ secondary school, Reverend Kuti Memorial Grammar School ó wà ńbẹ̀, Nawarudeen wà ńbẹ̀ grammar school.
So àtúndé health center, aláboyún health center wà ń bí, àwọn olójú náà wà ń bẹ̀.
Tẹ́ bá wo bí òkè ń bẹ̀ yẹn, níbi junction Nawarudeen bẹ̀ yẹn, máa rí pé Delta Health Center wà ńbẹ̀, hospital ìjọba ni.
Àtúní kóòtù ń bẹ̀. Kó facilities tó wà ń bí ó ju kí títì bí máa rí báyẹn lọ because ẹgbẹ́ ògbọ́nà bímọ is uncalled for.
Àwọn aráàlú tá a tún jọmọ àdúgbò náà, tá a bá tún bọ́ sí títì lọ́jọ́ Sunday, tá a bá tún ṣe òní taxi míì, kàkà kọ́ tún kọjá, kọ́ tún máa pọ́n wálé náà, ìmíì á kàn máa sọ̀rọ̀ sí wa ṣàkàṣàkà. Ìmíì náà ìtó máa jàjà fún wa múrí 5, tó máa fún wa 200 tó jápò kan, ìyẹn náà á kàn máa sọ̀rọ̀ sí wa ní ṣàkàṣàkà. But ní títì yìí náà, àwa tá a jẹ́ youth, Nawarudeen Youth Association, la máa ń tún ṣe every Sunday. Ẹlòmíì náà dẹ̀ rí, wọ́n ti fẹ́ sọ wá dalágbe.
Bíi pé bóyá àníṣẹ́ lọ́wọ́, a dẹ̀ níṣẹ́ lọ́wọ́, gbogbo wa la kàwé, la lọ sí school. Irú èmi nísìnyí, supplier ni mò ń ṣe. Àwọn tó jẹ́ cobbler wà láàrin wa, plumber wà láàrin wa. A dẹ̀ wò pé a lè fi títí àdúgbò wa lẹ̀ bí pé kọ́kadà kọjá, kọ́ gbọ́ ọmọ school kó fẹ́ máa lọ sí school láàárọ̀ kùtùkùtù, kọjá sínú kòtò, kẹ́rẹ̀ ta sí wọn ní aṣọ, kí mí ìṣubú sínú galloping, kí ó padà sílé kó ṣẹ̀ṣẹ̀ máa lóhùn lọ change. Ẹjọ́ tó yẹ Ọlọ́run, ẹ̀yin ọlọ́rọ̀ ìlú wa pẹ̀lú ìjọba, a ní ìdí yín. Bó jẹ́ jẹ́ pé granite lásán lè máa bá wa dálẹ̀ síbẹ̀ yẹn, àwa là ń ṣe every Sunday, káàdì máa bá wa sọ fáwọn èèyàn kọ́ máa appreciate wa. A kì í ṣẹ́rú fún wọn bọ̀, títì wa náà ni, àdúgbò wa ni, àwa náà ọ̀dọ́ ni wá, àwa náà láti tún àdúgbò wa ṣe. Àti wípé dábàá wá ṣe every Sunday yẹn, wo bọ́nà yẹn ṣe máa rí. Apá tó lọ ru yẹ̀pẹ̀ láti inú agbolé, a máa kó jáde, a máa wá kó ṣaka, a máa rọ yẹ̀pẹ̀ sínú ẹ̀, a máa máa sọ sínú àwọn òwò yẹn. Iṣẹ́ là ń ṣe. A dẹ̀ bẹ̀ ní títóbi tọlọ́run, ẹ̀yin ìjọba wa, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, kẹ́yìn náà kẹ́ bá wa dá sí ọ̀rọ̀ títì yìí.
Awíkonko fún ìpínlẹ̀kè òtítọ́ àti àwíjàre. Ẹ tẹ̀lé wa lórí YouTube, Facebook, Instagram, Twitter àti TikTok pẹ̀lú www.awikonko.com.ng.